I don't need to put on the bling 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 before you know I'm an artist. Okay. Olódùmarè, Olódùmarè, alágbádá iná agbanimágbẹ̀jẹ̀. Olódùmarè, Olódùmarè, alágbádá iná agbanimágbẹ̀jẹ̀, ajáde jáde máma tán nílé. Bàbá mi ni he feels everywhere. Ọba ńlá tó ń gbani, ọba tó ń lani, ọba tó ń pani, ọba tó ń jíni gbanigbani, lánilání, panipani, jíníjíní, unlimited bàbá in authority. Ọlọ́run kàbìtì, Ọlọ́run rabìtì, títí ayé ìtẹ̀rẹ̀ kìtì, Olódùmarè òun ni almighty. Ha. Yeah. I wanna thank God. I wanna bless God. I wanna give adoration for this one God. For everything tí Baba ṣe, I no fit mention. Mélòó, mélòó, mélòó mi ò lè kà tán. Na him be provider, na him be messiah, na him be my healer, na him be my father. Alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ìwọ ló dá gbogbo nǹkan ló tún wá dá oòrùn. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, even títí wọ Saturday, Sunday, Sunday, I go dey give him praise. Every day I go dey give am praise, praise. Mélòó, mélòó, mi ò lè sọ tán. Oore tí bàbá ṣe fún mi, mi ò lè kà tán. Mo lè sùn, mo lè jí, mo lè gbápà, mo lè breathe, that's why I wanna tell God. Ọlọ́run tóbi, Ọlọ́run dára. Ọlọ́run tóbi, Ọlọ́run dára, òun ní provider, òpómúléró everlasting father. Yeah. Ọlọ́run tóbi, Ọlọ́run dára, òun náà ní provider, òpómúléró everlasting father, everlasting father, I go just go dey praise am. Na him be oyigiyigi, no one like my father. Òun ló wà káyé tó máa bẹ, òun ló tún wà. Táyé bá tún parẹ́, Jehovah ṣì máa máa wà. Every day, every night, na him dem dey praise am. All the angels dey just dey bound dey cry now. Dem dey praise his holy name forever. No be small thing, oore tó ṣe fún mi na mẹ́ta. Òun lọ́ba, ọba mẹ́wàá, nígbà mẹ́wàá, òun láládé wúrà. We go praise him everlasting father. No one like my oyigiyigi, na my father.